Ojú apá lọ̀rọ̀ yìí, ojú apá ò lè jójú ara. Gbogbo tó fi sílẹ̀ nílé ṣó wá lè bá ń bẹ̀ ní pípé mọ́. Tíráfù ọjọ́ 3 gan, tíráfù ọjọ́ 3, bẹ́nìyàn padà sílé kò lè bá lè yẹn bó ṣe fi sí mọ́. Ká tó wá sọ wípé tíráfù ọlọ́jọ́ gbọgbọrọ, ìyá bójú ọmọ mọ̀ ṣe. Ìyá bójú ọmọ mọ̀ ṣe níbi tó bá bàbá Ìjẹ̀ṣà dé. Bàbá Ìjẹ̀ṣà tẹ́tí gbọ́, dákun dábọ̀ má ṣe ronú mọ́. Ọba fi ẹ́ pamọ́ ni o, kíkú òjijì fi lọ. Gbogbo ọmọ Nàìjà adúpẹ́ màmá ṣe o. BBC Yorùbá, Ọlọ́run àṣẹ̀sán fún kó wa. Òye ó ti fi Àkànbí pẹ̀lú ti fi yòókù. Adúpẹ́ màmá ṣe, Ìjẹ̀ṣà onífìró ìṣẹ̀sán. Orúkọ mi ò yí padà, Àfábídì nílọrin, ọmọ wọn ní ìsàlẹ̀gùn níyà. Bó wù yín ẹ̀ pè mí, owó ní kókó Àkànbí, èmi lọ́kọ̀ àràbù, ọkọ̀ ságàlà pátápátá.